Ọkọ mi, ó ṣì wà lẹ́nu iṣẹ́ yìí náà.
Mo ṣì wà lẹ́nu ẹ̀.
Mo ti ń lọ church o. Mo ti ń pẹ́, time ti lọ, jẹ́ n tètè máa lọ.
Ṣé o máa ti gbà tí mo ti wà lẹ́nu iṣẹ́ yìí?
Èmi náà tó dé mo ṣe ń béèrè pé ó ṣe.
Tó o dẹ̀ wá béèrè lọ́wọ́ mi wípé kí ni nǹkan tí mo fẹ́ jẹ?
Ah, mo ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀ sínú fridge, tó bá ti ṣe tán kọ microwave ẹ̀ kó jẹ́ ni.
Kí ọkọ ẹ̀ kó lọ microwave oúnjẹ kó dẹ̀ jẹ fúnra ẹ̀. Ṣé sùúrù, Bíbélì tèmi kà, ó jẹ́ kí n mọ̀ wípé nígbà tó di ọjọ́ kejì, Ọlọ́run sì sinmi. Ẹ̀yin ò sinmi ni. Ní àná, níbo ló wà?
Mo lọ sí church fún ìpàdé ẹgbẹ́ obìnrin.
Ní ìjẹta, níbo ló wà?
Ah, ẹgbẹ́ ìgbàgbọ́, mo pé ìyẹn ṣe kókó. Ah, ìyẹn ṣe kókó, ṣe pàtàkì.
Ní Sunday, níbo ló wà?
Sunday, ọjọ́ ológo. Ah, ó mọ̀ pé mo inú bí mi ti yìí tó tẹ̀lé mi gan lọ. Má sin Ọlọ́run.
Ó dẹ̀ má ṣe báyìí, má kàn mí níbi tí má ti bínú. Ah, ní chọ́ọ̀tì yẹn, ẹ̀yin ò kí ń sinmi ni. Gbogbo gbà ó gbà church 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 ni. Kí ló ṣẹlẹ̀? Ọ́fíìsì ṣe sùúrù kí n sọ̀rọ̀. Ọ́fíìsì yín ni. Èmi máa wà nílé, ò ní fún mi lóúnjẹ jẹ lásìkò, ò ní ṣe kankan, àmọ́ wọ òun lọ church, ò fẹ́ ṣe kinní kan, tó bá ti yá ká tó wọnúlé, ká sọ ọkọ àtìyàwó wà ní irọ́ o, pásọ yín ní kẹ ní sera o, pásọ yín ní kẹ gbàwé o, kẹ ṣe kinní kan. Kí ló ṣẹlẹ̀? Wọ́n kàn lọ́kọ́ gba Jésù ni.
Ah, ọkọ mi, kí ló dé tó máa ń ṣe báyìí náà? Ó dẹ̀ tí ẹ̀ kó o máa nítẹ̀lọ́rùn látúrú gbogbo nǹkan tí mò ń ṣe. Mo máa gbàwẹ̀ ká wà ní mímọ́, mo tún máa fẹ́ súnmọ́ mi, bẹ̀rù Ọlọ́run nínú Bíbélì.
Ó jẹ́ gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu náà. Ṣé bí ìyàwó mi ni ẹ́? Tábà tó wà nílé, màá sọ fẹ́ pé ó yá gbórí sábẹ́ o, kó ṣe kí wà ní ẹnu tí wọ́n fi ń ṣe kíkí.
Ọkọ mi, kí ni gbórí sábẹ́? Ẹni tí mo fi ń pé kí Ọlọ́run mi, ẹni tí mo fi ń yìn, tí mo fi ń gbàdúrà fún ẹ, tí mo fi ń gbàwẹ̀ kí n má bàa, kí ló dé tí gbogbo ìwà pálapàla? Ìgbà wo ló bẹ̀rẹ̀ àwọn ìwà pálapàla, máa gbórí sábẹ́, máa fẹnu gbé kínní, máa fẹnu gbé
Kí ni nǹkan tó ń sọ náà? Ṣé bí ẹ̀tọ́ ẹni gẹ́gẹ́ bí ìyàwó mi láti máa ṣe fún mi? Ó fẹ́ kí lọ máa ṣe ń tàbí irú bó ṣe ń rán ẹ kí gbẹ́ lómi wọlé, nǹkan tó fẹ́ nìyẹn.
Ah, ọkọ Ojú ẹ àdá kan ló ní, òòlè ní ojú méjì. Ah, ah, èmi lolólùfẹ́ ni bí ọkùnrin tí ẹ náà ni mò ń ṣe. Kí ló tún fẹ́ kí n ṣe fún ẹ? Mò ń gbàdúrà kí iṣẹ́ lè lọ síwájú. Òun ló wà nídìí iṣẹ́, àwọn kan ò ríṣẹ́ ṣe o, wọn ò ríṣẹ́ ṣe, lè lo wà ìfọkànbalẹ̀ o ò ṣẹ́sàárẹ̀ láti jáde máa lé mọ́tò òun. Ọkọ mi, torí ẹ̀ mo ṣe ń ṣe, torí èmi mò ń lìdẹ̀gbẹ́ obìnrin rere lẹ́nu jọ, nítorí Ọlọ́run ti máa dúró dè mí, má dá mi dúró. Ọkọ mi, mo ti bẹ́ẹ̀ sí oúnjẹ wà ní fridge, tó bá ti ṣe tán, gbé sínú microwave, kó Ọlọ́run kò ṣe iná wà, kó microwave ẹ̀ kó jẹ́. Tó bá ti jẹ́, ó máa wà ókè, wàá rẹ̀ sí bá ti jẹ́.
Láti àárọ̀ kùtùkùtù tí mo ti jí, tí ìwọ náà ti jí, kí ni nǹkan tó ń ṣe látara?
Ọkọ, mo ń gbàdúrà, mo ń ka Bíbélì mi.
Ṣé mo kàn sórí kòrí tàtàdé, mo ti rí i pé ẹni tó yẹ pé tó bá pa ẹ́ pa ẹ́ pa ẹ́, òun tètè kú lọ́rọ̀ ẹ̀. Nǹkan tó fẹ́ ṣe nínú ẹ̀yẹn, òun náà ló máa ṣe, àbí bẹ́ẹ̀ kọ́?
Ọkọ mi, ṣùgbọ́n mo ní ìtẹríba fún ẹ, tí ẹ náà ni mò ń ṣe, kí lè yẹ kí ọjọ́ ọ̀la wa lè lọ síwájú ni nǹkan tí mò ń ṣe. Mo ti ń pè mí, mo ti ń pè mí, ọkọ mi, má jẹ́ kí ṣù yẹ ẹ lọ, má jẹ́ kí ṣù yẹ. Dàdí, dàdí, ṣọ́ọ̀ṣì. Ẹ lẹ́sà, ẹ lẹ́sà.
Báwo ni?
Àmọ́ wà sá, ẹ kúrò lẹ́sà.
Yóò dára fún yín.
Àmín sá, àmín, àmín, àmín.
Mo ti ń retí yín látẹ̀ǹkan náà o.
Ah, ẹ má bínú sá, dádì, èṣù kan ló fẹ́ ṣe bí pé òun lágbára lórí ilé mi, ṣùgbọ́n èṣù ti pòfo.
Sani Sátánì.
Ah, no!
Olúwa bá ogun èṣù wí.
Àmín Jésù.
Gbogbo ibi tó lè lòdì sí, ọ̀run gbá wọn jáde.
Àmín Jésù.
Olúwa wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ẹ má gba èṣù láyè o. Ẹ mọ̀ wípé ẹ̀yin ni mo fi máa ń ṣe àwòkọ́ṣe fún gbogbo àwọn ẹgbẹ́ obìnrin rere nítorí ìwà ìtẹríba yín àti akíkanjú yín nínú ìjọ. Hmm?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ dẹ̀ mọ̀ pé ẹ̀yin ló yẹ kẹ́ ẹ ṣáájú nínú ẹ̀sìn tèmi. Ó yẹ kẹ́ ti tètè dé, kẹ́ lè gbáradì, kẹ́ lè tọ́ àwọn ẹgbẹ́ obìnrin rere sọ́nà.
Dádì, ẹ má bínú sà, mo kàn yín lára tán. Mo dé tán. Èṣù ti pòfo, èṣù ti pòfo lórí ayé mi, lórí iṣẹ́ mi, lórí ọkọ mi. Èṣù pòfo, èṣù pòfo. Mo dé tán sà.
Yóò dára fún yín.
Àmín sà.
Ọ̀nà yín là sí rere.
Àmín sà. Àmín, àmín.
Ó dáa.
Máa retí yín láìpẹ́. Ẹ bá mi kí ọkọ yín o.
Wọ́n ń gbọ́, wọ́n ń gbọ́ sà, wọ́n ń gbọ́.
Ó dà, ó dàbọ̀.
Adéorí mi, wo bí pásítọ̀ ṣe ń yìn mí fún iṣẹ́ gẹ́gẹ́ tí mò ń ṣe nù jọ. Ara nǹkan tá à ń sọ nìyẹn, ìwọ ṣiṣẹ́ fún Olúwa. Ah, kò mí jẹ́ máa lọ.
Ìyá yard. Mummy jí o. Jọ, ṣebí pásítọ̀ ló pè ẹ́ sọ yẹn? Ìyàwó mi ló ní.
Ẹyọ kan ni.
Ẹyọ kan, ok. Torí ó ti ń jọ bẹ́ẹ̀ ni pé ìwọ ló máa ṣe number two. Mo máa fẹ́ pásítọ̀ yẹn.
Bíi ti báwo?
Torí mi ò mọ̀ bóyá ìgbàgbé sí ẹ ni. Bíbélì ti yín tí mo bá tiẹ̀ kí ń lọ sí church dédé, mo tiẹ̀ sì mọ tátátá torí mo lọ sí Sunday school. Ìwé mímọ́ sọ nínú ìwé Éfésù pé kí aya ó tẹríba fún ọkọ. Gbọ́ mi dáadáa. Sórí tí mo bá jẹ́ ọkọ ẹ̀, dìgbà tí mo sì ń sọ̀rọ̀ yìí, tí mo bá jẹ́ ọkọ ẹ̀, tó jẹ́ wípé èmi ni mo wá san owó orí ẹ̀, tí àwọn òbí ẹ̀ tó dẹ̀ fa ilé mi lọ́wọ́ pé gbá wọn yìí o gẹ́gẹ́ bí ìyàwó ẹ̀ o, kó o gbọ́dọ̀ lọ sí church yẹn. Gbọ́ mi dáadáa. Nǹkan tó bá dẹ̀ fi wùn ẹ́, tó bá fi yí àṣẹ mi padà, tó bá ṣe ń lọ yẹn, ṣe ní ìgbélé ní church mi, ṣe níbi tó àwọn èèyàn máa ń
Kò ń ṣe àwa ẹgbẹ́ obìnrin lọ́yàn fún àwọn youth lọ́yàn.
Kó máa padà darapọ̀ mọ́ wọn, kó máa gbé bẹ́ẹ̀. Tó bá dẹ̀ sí àyè ń bẹ̀, máa lọ sílé yín, máa kó wọn ṣe bí mo wá tọrọ ẹ̀, máa kó gbogbo ẹrù ẹ̀, máa kó torí àtọwọ́ tí mo fi ta gbogbo ẹ̀, mo yá fi.
Ọkọ mi, kí la gbé, kí la kó tí kó, kí la gbé, kí la jù? Ẹ máa gbá. Ó ti wá paṣẹ́ tì ní. Kí la gbé? Ọlọ́run mi mọ, èṣù ti pòfò. Èṣù pòfò lórí ayé mi. Ah, olórí ilé mi, lórí ọkọ mi, èṣù fẹ́ yá ọkọ mi lò. Ẹ èṣù ti pòfò, èṣù pòfò. Mo ń gbàdúrà, mo ń gbàwẹ̀, ìwọ náà, mo ń sìn ẹ́, mo ń sìn ẹ́. Má èṣù ti pòfò, kí ló ṣẹlẹ̀? Tárákùnrin fárígá, kí ló dé? Kì í ṣe daddy ló tún ń pè mí. Ah, arákùnrin fẹ́ jẹ́ ń tẹ́, ó fẹ́ jẹ́ ń tẹ́ níwájú àwọn tí ń pọ́n mi lé. Ah, èṣù pòfo. Sister Grace, Sister Grace ti ṣáájú mi dé church, àbírú kí lè lè bá. Hello, Sister Grace.
Hello, Sister Àjọkẹ́.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ṣé ti dé church ni?
Ṣé dáadáa lẹ wà?
Dáadáa mo wà, dáadáa, dáadáa.
Ẹ ìtàlẹ́ yín náà ni mo wà yìí o. Mo wà lẹ́nu géètì yín. Mo ní kí n wá bá yín ní ká lè jọ rìn, ká lè jọ lọ sí ẹgbẹ́ obìnrin rere tìrọ̀lẹ́ yìí. Kí ló wá dé, kí ló ń dá yín dúró? Ẹ máa bọ̀ ń sàlẹ̀ ká lè jọ máa lọ. Ọjọ́ ti lọ.
Sister Grace, ẹ mí pé ẹ wà nísàlẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo wà ń sàlẹ̀, mo wà lẹ́nu géètì ọ̀dọ̀ yín.
Sister Grace, ó máa fẹ́ lọ bákan bákan nírọ̀lẹ́ yìí, kódà ó ti sú mi. Bàbá yìí ló máa fárígá, ló ní pé pásítọ̀ ni mò ń sìn, mi ò sìn òun déédéé. Sister Grace, ẹ̀yin náà máa ń ṣẹlẹ́rìí mi gbogbo èyí tí mo máa ń ṣe, tí mo máa ń sin Ọlọ́run bó ṣe tọ́, bó ti yẹ, tí mò ń gbàdúrà lórí bàbá yìí. Ní ìmọ̀ èyí tí mo fẹ́ ṣe báyìí, òun là ń yanjú látẹ̀kàn báyìí.
Ah, ah. Gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ yìí ò yé mi. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, mò ń bọ̀ lókè, mò ń bọ̀ lókè kí n lè wá bá yín ká lè sọ̀rọ̀ dáadáa.
Ok, Sister Grace, ó tiẹ̀ wá fẹ́, ok, fẹ́ fojú sú mi báyìí, irú kí lè lè báyìí? Kí n bá lọ ilé wa, wọ́n á fẹ́ rò mí ránṣẹ́ lórí pé mò ń gbàdúrà káyé wa lè nítumọ̀. Àbírú kí ni gbogbo pálapàla yìí? Ọlọ́run, Ọlọ́run, níbo lójú rẹ wà? Kí ló dé tí arákùnrin yìí ò ní gbàgbọ́ ní Kristi? Mo ń bọ̀. Bóyá Sister Grace ló dé báyìí. Ẹ àbírú arákùnrin wo ilé báyìí? Sister Grace.
Àǹtí Àjọkẹ́, ṣé dáadáa lẹ wà?
Dáadáa mo wà. Kò tiẹ̀, mi ò wà dáadáa.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ fún mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yẹn ò yé mi. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni nǹkan tó dé?
Àní kò fẹ́ yé mi gan mọ́. Ṣebí mo dágbére pé mo ti rò pé bóyá àkókò ti lọ kí n sáré máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ obìnrin rere gẹ́gẹ́ bí olórí tí wọ́n wọ̀n mí sí. Àfi bí bàbá yìí ṣe sọ pé tí n bá ti lọ, òun máa dẹ́rù mi padà sílé wa. Èmi ń sin Ọlọ́run jù òun lọ. Gbogbo nǹkan tí ò yẹ kó máa jáde lẹ́nu onígbàgbọ́ ló ń jáde lẹ́nu ọkọ mi.
Kí wá lọ sọ pé kẹ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀? Ẹ tiẹ̀ jẹ́ ká kọ́kọ́ lọ sílé ìjọsìn náà. Tá a bá wá dé, a máa máa sọ̀rọ̀ pa. Ó yá, ó yá, ó yá, a ti ń pẹ́, ọjọ́ ti lọ, ọjọ́ ti lọ.
Sister Grace, kí má gbọ́rọ̀ sọ ọkọ mi lẹ́nu. Sister Grace, ṣé kí n tàpá sọ́lọ́run kí tún ṣe ọkọ mi? Mo náà máa fẹ́ wò mí ránṣẹ́ sílé àwọn ìyá mi.
Hey! Ó ti ṣẹlẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, agbára Agbára èṣù dà, kò sí, ó ti wó. Agbára èṣù dà níbi tí Jésù gbé jọba. Agbára èṣù dà, kò sí, ó ti wó. Ah! Àǹtí Àjọkẹ́, kí ni mò ń gbọ́ tẹ̀ ń sọ yìí? Ogun èṣù rẹ̀, ogun èṣù lélẹ́yìí.
Mo ń gbàdúrà.
Ah! Ẹ fẹ́ kí èṣù lo ọkọ yín fún yín kó mú yín kọsẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run?
Kò lè lọ, kò tó bẹ́ẹ̀, mo ń gbàdúrà.
Àdúrà yóò tó. Nítorí ìdí èyí ló yẹ ká fi jọ lọ sí ìpàdé àwọn obìnrin rere kí a túbọ̀ fi àdúrà jagun nínú ayé ọkọ yín. Ah! Ọkọ yín fẹ́ gbàbọ̀dé fún yín lélẹ́yìí. Ẹ jẹ́ kí n béèrè kan lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ pé èmi gangan ni Ọlọ́run ti ṣetán láti gbọ́ àdúrà yín kan, ṣé mi ò mọ̀ pé Anna ó ti lọ sí Ṣílò tipẹ́tipẹ́ kó tó di pé ọjọ́ kan lọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ wá gbọ́ àdúrà ẹ̀? Ẹ fẹ́ kí ọkọ yín kó mú yín kó mú gbogbo àdúrà ọjọ́ pípẹ́ tẹ́ ti ń gbà, ẹ fẹ́ kí ọkọ yín dènà ẹ̀?
Ah! Èṣù pọ̀ fún.
Ha! Ha! Àǹtí Àjọkẹ́, Àǹtí Àjọkẹ́, mo fẹ́ gbà yín, ẹ̀yin lẹ máa gbára yín. Ẹ gbúdọ̀ gbára yín nínú egun èṣù téṣù ti pètò sílẹ̀ fún yín.
Mo ń gbàdúrà.
Ẹ máa gbé Bíbélì yín, ẹ máa gbé báàgì yín, à lọ sí ilé ìjọsìn.
Ẹ jẹ́ kọ́kọ́ yanjú ti lé náà.
Ha!
Ẹ jẹ́ yanjú ti lé náà, mi ò níbi tí mo fẹ́
Mo fẹ́ béèrè kan lọ́wọ́ yín. Ta ló dá yín fúnra yín?
Ọlọ́run.
Ta ló dá ọkọ yín?
Ọlọ́run.
Ṣé ọkọ yín gbèrò láti sọ fún yín nísinsìnyí ni pé àwọn ti dájú Ọlọ́run ẹlẹ́dàá tó dá ayé àti ọ̀run àti gbogbo nǹkan tó wà nínú ayé lọ?
Kò sí, kò tó sọ bẹ́ẹ̀.
Kí wá ní nǹkan tí wọ́n ń sọ? Wọn ò fẹ́ kí ẹ̀yin ọmọ Ọlọ́run kí ẹ lọ sí ilé bàbá yín láti lọ jọ́sìn ní inú ilé bàbá yín, láti lọ yin Ọlọ́run, láti lọ sin Ọlọ́run.
Sister Grace ń ṣeré ni. Kò tó bẹ́ẹ̀. Kò ga jù Ọlọ́run lọ.
Ha!
Tó bẹ́ẹ̀.
Àǹtí Àjọkẹ́, ẹ tẹ̀lé mi ká lọ.
Sister Grace. Ah! Sister Grace.
Ẹ tẹ̀lé mi ká lọ, a máa dé ilé Ọlọ́run lẹ́yìn.
Sister Grace, ẹ jẹ́ ìyanjú ti lé náà. Ọkọ ló lórí aya. Ọlọ́run sì ní ká tẹríba fọ́kọ wa. Ẹ jẹ́ n kọ́kọ́ yanjú ti bí kí n tó. Mo gbọ́ Ọlọ́run gbọ́. Ọlọ́run ló kọ́kọ́ síwájú kó tó débi ọkọ mi.
Olúwa mi o.
Jèhófà.
Èmi ti rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
Ah, Sister Grace,
Mo ti rí pé èṣù ó ti gbé ẹsẹ̀ kan sínú ilé yín.
Ah, rárá. Èṣù Gbèsè yẹn jáde.
Ó dẹ̀ ti ń gbé ìkejì bọ̀ láti wá bá yín jọba nínú ilé yìí.
Gbé jáde.
Ṣùgbọ́n èmi ò ní gbà fún yín láti jẹ́ kí èṣù tó wà nínú ilé yín tó ti ń lo ọkọ yín fi ṣiṣẹ́ fún yín kó wá jẹ́ kí n kọsẹ̀ nínú Ọlọ́run.
Èṣù ò lè jọba lórí ayé mi.
Èmi lọ, ó bá wù yín kẹ́yìn àtọkọ yín kẹ́ má lọ sílé Ọlọ́run. Èmi ọmọ Ọlọ́run, nítorí pé mò ń sin Ọlọ́run.
Èmi náà ń sìn.
Kódà tí ọkọ mi tó fẹ́ mi sílé bá sọ fún mi pé kí n má lọ sí ilé ìjọsìn, mi ò ní gbọ́ sí lẹ́nu.
Ẹ máa kọ̀rọ̀ sí lẹ́nu.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Ọkọ tó sanwó orí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, nítorí pé mo nífẹ̀ẹ́ Ọlọ́run tí mò ń sìn ní.
Owó orí yín.
Kò sí nǹkan tí Ọlọ́run fẹ́ tí mi ò kí ń ṣe. Kí bàbá tó bí mi kó sọ fún mi pé kí n má lọ, máa sọ pé rárá.
Sister Grace.
Ọlọ́run ni olùṣẹ̀dá ọmọ ènìyàn. Ọlọ́run ló dá mi.
Sister Grace, ṣé ẹ̀yin ti níbi tẹ́ ń kó lọ lọ́dọ̀ Ọlọ́run?
Ẹ tún máa wo àǹtí Àjọkẹ́ tó tún bí mi ní ìbéèrè. Ṣé èèyàn kì í kà á nínú Bíbélì ni? Ẹ ò mọ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run ni pé ọ̀rọ̀ Ọlọ́run sọ wípé Jésù ọmọ Ọlọ́run sọ pé èmi lọ, mo lọ láti lọ pèsè àyè sílẹ̀ fún yín ní ilé bàbá mi.
Pé
Jésù ló sọ bẹ́ẹ̀.
Sister Grace, kò yé mi, kí ni mo fẹ́ ṣe báyìí?
Ha! Kí ni òye yín bẹ́ẹ̀? Pẹ̀lú gbogbo àlàyé mi àti gbogbo atótónu mi láti ẹ̀ẹ̀kan tí mo ti wọnú ilé yìí, ẹ tún sì sọ pé kò yé yín.
Ẹ ní kí n tẹ̀lé yín.
Tálẹ̀ bá tẹ̀lé bí òṣù Ọlọ́run? Kò yẹ kí ẹ máa dún ilé ọkọ. Ìjọba ọ̀run ló yẹ kẹ́ ẹ dù.
Mo ń dùn.
Ọlọ́run ló fún yín nílé ọkọ, Ọlọ́run dẹ̀ lè gba ilé ọkọ lọ́wọ́ yín. Ṣùgbọ́n ìjọba Ọlọ́run ló ṣe kókó.
Bẹ́ẹ̀ ni, èṣù ti pòfo. Sister Grace, mo bá yín tán. Sister Grace, mo kọ́ yín, mo kọ̀ yín lára tán.
Ẹ tún sì fẹ́ bá mi ni. Ẹ fẹ́ kájọ máa lọ.
Sister Grace, mo bá yín tán.
Ẹ̀yin lẹ́mọ̀ o, èmi ti ṣèyí tọ́lọ́run rán mi wá sínú ayé yín wá ṣe. Tó bá dẹ̀ wá ń wù mí kẹ́ jẹ́ kí ọkùnrin tọ́lọ́run dá kó mú yín kọsẹ̀ sínú ọ̀rọ̀ Èmi ni Jésù á sọ̀rọ̀ mi dayọ̀.
Ah, mi ò ní kọsẹ̀. Máa sọ̀rọ̀ tèmi náà dáyọ̀.
Èmi ni Jésù á sọ̀rọ̀ mi dayọ̀. Tó bá wù yín kẹ́ tẹ̀lé mi.
Gangan náà ló Mo bá yín tán.
Tó bá wù yín tẹ̀lé mi. Èmi ti lọ o.
Mo bá yín tán.
Ẹ ní tẹ̀lé mi.
Sister Grace, mo kàn yín lára.
Ó dáa.
Ẹ jẹ́ n kò jẹ́ bàbá ìṣàkóso. Bàbá ìfẹ́ jẹ́ ń ta, mo fẹ́ jẹ́ ń ṣẹ̀sán Ọlọ́run. Kò fẹ́ jẹ́ ń sí Ọlọ́run bó ti tọ́ bó ti yẹ. Ah, kí gbogbo làálàá mi ṣó fẹ́ jẹ́ kó já sófo ni àbí kí ni gbogbo ilé? Èmi á lọ ṣọ́ọ̀ṣì o. Á lọ ṣọ́ọ̀ṣì. Ọkọ mi, mo ní kí n ṣìdágbére fún ẹni pé Sister Grace wọ́n máa máa gbóhùn wọn bó ṣe wù mí. Wọ́n ti wá mi wá.
Ìyá Yáàdì, Wòlíì Àjọkẹ́, ẹ tí lọ ni. Torí mo gbọ́ gbogbo ọ̀rọ̀ tí arábìnrin yẹn bá ẹ sọ. Ó mọ̀ kó sọ fún ní à ọkọ ẹ lè ṣù, ọkọ ẹ ló máa ń fa ìdíwọ́ Ibi gan òun fẹ́ jẹ́ ìdúnwọ́ ìdènà fún ẹ.
Ah, rárá o.
Ó tún sọ nǹkan o, ó ní ẹ Ọlọ́run tó sọ ń bí kan pé èmi lọ, mo fẹ́ lọ pèsè àyè sílẹ̀. Ṣòro kí mo sọ pé lẹ́ẹ̀kan kí mo sọ, mo níbi tẹ́ ẹ̀ lọ yẹn, ibùgbé pọ̀ ń bẹ́ẹ̀ gan. Tó ṣe kí ni tètè máa lọ, ọkọ̀ ìjọba ọ̀run ò ní pẹ́ kún o.
Kí n máa lọ yọ̀ǹda mi. Mi ò ní kẹ́rù mi lọ sí.
Mo fẹ́ bọ́ sẹ́nu iṣẹ́ lọ́lẹ́kùn, mo ṣáà ti sọ fún ẹ tó bá ti ń lọ, ó ṣàmọ̀nà lẹ́yìn. Ó ṣàmọ̀ bọ́ stop bẹ́ẹ̀.
Kò ní tún padà sẹ́yìn.
Ṣé kí ni kò bọ́lẹ̀ bẹ́ẹ̀?
Irú kí lélẹ̀? Àbí irú kí lélẹ̀? Ẹ gbà mí, ẹ gbà mí nítorí Ọlọ́run nínú aṣẹ̀dá ayé, àdániwáyé, olùdáǹdè, kábíyèsí tó dá mi sílé ayé, tó fún mi ní ọkọ mi, nínú òun àbí ọkọ mi, ẹ jọ̀ọ́, ta ni kí n gbọ́rọ̀ sí lẹ́nu, ta ni kí n sìn? Mo kúkú ní ìtẹríba, ẹ jọ̀ọ́.
Looking for a clean, modern, and fully furnished place to stay in Lagos mainland? This beautiful designed two-bedroom shortlet apartment located at Ogba Ikeja offers the perfect blend of comfort, privacy, and convenience. Ideal for vacation, business trips, staycation, or small family getaways. For inquiries, call the number on your screen. Thank you.